Ti há o, ayálégbé tó fipá bá ọmọ láńlọ́ọ̀dù ẹ̀ sùn. Títí di àsìkò tá à ń kó ìròyìn jọ, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Òṣùbì níjọba ìbílẹ̀ Okpe nípínlẹ̀ Delta ní Ọ̀gbẹ́ni Ernest Okporu wà. Ẹni ọdún 39 ní Okporu. Ó fipá bá ọmọ láńlọ́ọ̀dù ẹ̀ sùn. Ìdí nìyí tó ṣe dèrò àgọ́ ọlọ́pàá. Aláròye gbọ́ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù kẹta ọdún 2024 yìí ní ọ̀daràn ọ̀hún hùwà náà pẹ̀lú ọmọ ọdún 11 tó jẹ́ ọmọ láńlọ́ọ̀dù ẹ̀ nílé tó ń gbé. Àfúrásì ọ̀daràn ọ̀hún tó níyàwó nílé dọ́gbọ́n rán ọmọ ọ̀hún níṣẹ́ pé kó lọ bóun mú nǹkan wá nínú ilé òun ni. Bí ọmọ náà ṣe ń wọlé lọ lòun náà ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tọ̀ lẹ́yìn. Bí ọmọ ọ̀hún ṣe wọnú yàrá rẹ̀ báyìí ló tilẹ̀kùn ilé rẹ̀ mọ́. Ó fọwọ́ bò ó lẹ́nu, ó sì fipá bá a sùn. Lẹ́yìn tó ṣe tán ló kìlọ̀ fọ́mọ ọ̀hún pé kò gbọ́dọ̀ sọ ohun tó wáyé láàrin àwọn méjèèjì fẹ́nìkankan. Bákan náà ló kàn án nípa fún un pé kó lọ́ọ́ fọ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tí ẹ̀jẹ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n awo ọ̀rọ̀ ọ̀hún tú lẹ́yìn tí ìyá ọmọ ọ̀hún rí i pé ìrìn ẹsẹ̀ ọmọ ọ̀hún kò dáa. Ṣe lọmọ náà ń gàn dírìn láàrin ilé, ó sì bí léèrè pé kí ló ṣe é gan-an. Ọmọ ọ̀hún ṣàlàyé ohun tójú rẹ̀ rí lọ́dọ̀ ayálégbé wọn lẹ́kùnrẹ́rẹ́ fún ìyá rẹ̀. Ìyá ọmọ ọ̀hún ló ké gbàjarè lọ sọ́dọ̀ àjọ kan tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílùú wọn. Àwọn aláṣẹ àjọ ọ̀hún ni wọ́n lọ fọwọ́ òfin mú Òpòrù nílé rẹ̀, tí wọ́n sì fà á lé ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ pé kí wọ́n bá a ṣẹjọ́ lórí ìwà rádaràda tó hù. Ọ̀gá àgbà àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Ìjímùdò, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 26 oṣù kẹta ọdún yìí sọ pé ṣe làwọn gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ àwọn aráàlú pé Òpòrò fipá bọ́mọ láńlọ́ọ̀dù ẹ̀ tó jẹ́ ọmọ ọdún 11 sùn, àti pé ọ̀daràn ọ̀hún ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fipá bá ọmọ ọ̀hún sùn, ṣùgbọ́n kí wọ́n dáríjì òun. Ó ní àwọn máa rí i dájú pé wọ́n fojú ẹ̀ bá ilé ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.